Orí yẹ báyìí, Ọbásanjọ́ di sùn àná, èèyàn Pablo. Ah, wo rírò ní tènìyàn, ṣíṣe ní tolúwa. Bẹ́ẹ̀ ò bá ṣe é rí, àgbà wa búra. Olúwa má gbà fáwọn enemies tán fẹ́ jojú wa. Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n ní ká máa fi gbé Quran. Ọmọ tí wọ́n bí sílé onígbàgbọ́ ni wọ́n máa sọ ní Susan. Ẹ wá ní kí n lọ wé láwàlí, ṣé mo jọ Sudan? Èyí tájà fi bọ́mọ ṣe ló fi ń gé jẹ. Kò possible ká Ọlọ́run fẹ́ gbẹ́sẹ̀. Glo ni mo bá lẹ́jọ́, kò sóhun tó kàn mí pẹ̀lú sẹ́tẹ̀l. Gàrí yóò mi jù rẹ̀ sí lọ, ìyá ló ń jẹ́ bẹ́ẹ̀. Olúwa má jẹ́ kí n parí ayé mi sórí wheelchair. Lọ́dún yìí ni mo máa blow, má lọ béèrè wípé wheelchair. Bó pẹ́ bóyá kí ló la pé bàbá olówó jẹ́ àwọn pàdé lọ́yìn òní pé kó máa gara. Àwọn tí wọ́n pèrò sọ́kọ̀ yapa ní gáràjì, ọmọ ìgboro ló ní jungle, sójà ló ní barrack. Bó kọ́wọ́ kan àdánwò máa fi rọgí ni orin tó gbé skibo jáde ṣebí sọ̀kí ni. Ìgbà wo ni ọ̀sùn mi máa pè lóhun tó máa wọ́ọ̀rì mi? Kò burú jù kí ti wòye kọ́lé fún mọ́mì mi pẹ̀lẹ́ lódòyìnbó ṣebí sọ́ọ̀rì ni.
Ah, e dey pain me. Ìyẹn Pablo.